Nígbà téèyàn ń wá láti ìlú èbó, ó wá láti ìlú èbó ni o, kò lọ́kọ nílùú èbó, ní London ló wà, ó ti lò bí ọdún 7 kò lọ́kọ, ó sì níwèé ìgbélùú onípáálí pupa. Gbogbo quality tí máa jẹ́ èèyàn ọ̀rọ̀ kọfẹ́ ní bẹ lára rẹ̀. Arọ́kọ kankan London, ó wá wálé sí Nàìjíríà. Lóòtẹ́ẹ̀lì tó dé sí, tí wọ́n bá fẹ́ ra nǹkan, ọlọ́kadà kan wà tí wọ́n máa ránṣẹ́. Wá o, mo fẹ́ kọ́ bá ń gbé ẹrù yìí lọ fún ẹni báyìí, wá wá gbà. Kankan tí tóun náà fi jẹun. Ó sì ń lo ọlọ́kadà ẹ̀ títí fún bí oṣù kan.
Ẹni ṣèkà kó múra.
Ìwà ní rọ̀kadà fún tí wọ́n ṣe fún surprise. So ní páálí, ó ní kíní jẹ́ bẹ́ẹ̀, ṣé ID card? Kí làǹtí ń wí? Béèyàn bá gba passport ní ìsìn gan, ẹ mọ iye owó téèyàn ó fi gbà. Ó tó ṣe installment ọ̀kadà, téèyàn bá kówó páálí ńlẹ̀, wọ́n gbọ́kadà fún un tí ọmọ sanwó yòókù díẹ̀díẹ̀. Wọ́n ní ọ̀dà ń gbà lọ́ọ̀rẹ́ gba páálí, ó sì gba páálí, ó sì gba páálí. Gba dráìfà nílùú èbó, olówó tó lówó tó lówó times 10 mi gan ọ̀gbà dráìfà. Iṣẹ́ tẹ̀mí ó gbé fọ́ngbà bá débẹ̀ ọmọ ọba dọ̀hùn.
Kó múra sílẹ̀.
Ọmọ ń ká wín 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 nù yàrá tí wọ́n sọ sí.
Àtòrí àti ìka ikọ̀ òní.
Ó tiẹ̀ kọ́kọ́ ń tilẹ̀kùn mọ́rí, ilẹ̀kùn wèrè wo ló ń tì mọ́?
Rọ̀ bí òṣò.
Òun tilẹ̀kùn mọ́rí kẹ̀, kí ló ń tilẹ̀kùn mọ́rí fún? Ó lè jà ń bí o, wọn èé wá rọ́ọ̀bù èèyàn lóru ń bì yìí o. Orí bá. Gẹ́gẹ́ ń tà fún ẹran bẹ́ẹ̀, ń tà fún ẹran gẹ́gẹ́, irú rẹ̀ wá fẹ́ ìwọ ẹgẹ́gẹ́. Ọmọ fáyín, ọba fa fóònù ẹ̀yà fara lọ́ba fi hàn lẹ́yìn ọjà wá ń wá ń wèrè kan tí irú ètí ń bẹ lójú Bọ́lájí star yìí. Wo òun ó tún á ṣe tiẹ̀, ó tún wá fi cross sí nísàlẹ̀, à ń wọkọ̀ ha, à ń wọkọ̀. Sẹ́ńtọ́ fẹ́fẹ́ ni sọ́fàìn tó mi sá, ibi tẹ́rù ti bọ ọmọ ọlọ́kadà nù. Sọ́fàìn tó mi sá, à yóò ṣe àfàìn tó yín, tó lówó tó yín ni àbódé ìlú èbó rí. Ẹ ṣé mi fáìn sá? À mo fáìn o. Ẹ máa wo ète burúkú lọ. Ìdí tí ó yìí dì sí ọlọ́kadà ní yíyún bá ń wo gbogbo transparency pé ẹ wo ẹjẹ́ ń dijú, ẹjẹ́ ń dijú kọ̀ọ̀gá tó yín. Wẹ́nu ẹ̀ sọ̀n kí ló rí ń bẹ̀? Yóò rí lẹ̀kẹ̀ tó ṣe wọ́bọ́wọ́bọ́, gbogbo kọ́lọ̀ lẹ̀kẹ̀ rẹ̀ lórí àti ṣéènì lórí. Wọ́n á rí gbogbo ẹ̀, gbogbo nǹkan lọ́ọ́ máa fẹ́ gbọ́. Ọlọ́run sí àwọn ọmọ sùkúù ó ti gba bíi tiwọn lọ.
Ọ̀nà tó mi bá wọnú àgbọn.
Owó ìsàlẹ̀ láwẹ̀, owó gbogbo àà. Èyí tí n bá gbà mú bá lọ rí bí wọ́n ti ń ta jẹ̀dí ládùúgbò yẹn, ẹsikíìsì mọ̀ sí ẹ̀ ń ta jẹ̀dí. Fi ọtí òǹgùn mẹ́rin kìíní. Sọ́ọ̀tì kẹ́ ẹ àǹtí ẹ dákunjàre. Òun mú ke tí wọ́n fi ń mu tíì, kíní ke tí wọ́n fi ń mu kíní ke bíi pílásítíìkì rọ́bà tí wọ́n máa fi gbé omi báyìí, ọba mu ọ̀fẹ́ bù ú kún kọ́kọ́kọ́kọ́. Ǹjẹ́ fi mo lò sí ayé olòsì ọ̀run kọ́kọ́kọ́kọ́ kò tiẹ̀ sójú wáyé kòkòrò ojú èyí ò ní poverty reflect inú ayé rẹ̀.
Lọ́ba pẹ́nu mọ́rán, ah, ó ti mú kínní, ó ti pẹ́ o láti bí ọ̀sẹ̀ 2 tá a ti dé. Àǹtí, ẹ dákun, ẹ máa bá ń rọtí sí o. Ayin ó mú tán lèròkèrò gbọ́kàn rẹ̀. Ṣé ẹ mọ̀ pé ńgbà míì béèyàn bá mu títọ́ bá kọlu tí ń bẹ́ máìndì èèyàn yóò fún èèyàn ló fa confidence orí ibú. Over confidence ni. Làǹtí bá gbé, ọba gbé rẹ́kọ̀dù àwọn ọmọ ìkú, àwọn ọmọ oní àwọn ọmọ tí wọ́n máa fa kínní wọn onírun dàda tèkó èsè jẹ́. Ó gbé Naira Marley sí gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ ní gbẹ́sẹ̀ òkè làwọn àtàǹtí náà jọ ń gbẹ́sẹ̀. Ọlọ́run kúkú ṣe ń lọ bí iṣẹ́ lọ́la, èmi àti ẹ̀ àjọ náà tán bí owó lónìí. Ṣé ẹni ọ̀fù lọ́la ó ti dà. Àǹtí tún lọ, ó tún wọ kitchen, ó tún lọ warm chicken gizzard nǹkan kan, ó gbé inú microwave ní gbóná yayaya. Ló ní àbọ̀ ọmọ ń mọtí. Ah, àǹtí, mo máa ń ṣe díẹ̀ díẹ̀ kí n mọ́ tàn yín. Ìyẹn wọn kàn lọ gbé brandy jáde ní ẹni tó ti fẹ́ẹ̀ mu kọ́ọ̀bù kan ẹ̀yìn àgbósápagìrì tí wọ́n fọ tí ọtí náà ní kọ́ọ̀bù kan wọn. Ọba tún gbé brandy jáde ló tún di kọ́kọ́kọ́kọ́kọ́. Ah, ọtí lọmọ ń mu yìí. Bẹ́ẹ̀ ni àǹtí. Bí n bá ṣubú ẹ ṣá gbé mi, bí n bá ṣubú ẹ ṣá gbé mi àǹtí. Níta wí ìpẹ́ ó ti ń ta bínibíni àǹtí. Sáàjẹ́ ń bọ̀ bọ́ sẹ́ẹ̀tì rẹ, ibi títí ń bọ́ sẹ́ẹ̀tì ní gbogbo rádàdá ti wọlé. Ní wọ́n bá fáyà alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe ní ojú ọtí lọ́mọ fi sí. Nígbà òdìjọ́ kejì tó ọmọ jí, ojú ń tí kò lè jáde sáǹtì. Àǹtí, kí la ṣe lánàá? Ní ẹni tó ọmọ náà ni. Wọ́n tó jáde kó tó ṣe tán, àwọn sì láìkí àmàlà wọ́n bá ti. Nígbà tó lè bá fẹ́ jẹun, abọ́ kan ó kún un fẹ́ràn, ọ bu ẹ̀fọ́, bu gbogbo ẹ̀ sínú abọ́ kan. Nínú wa ní àǹtí ẹ̀ fún lẹ́ran tó tó báyìí tẹ́lẹ̀. Àwọn ní ẹ̀yin àwọn gbọ́dọ̀ fún ọ, ìwọ náà o try. Tó o bá lè mọ̀ sí báwọn ọmọ gbádùn. Àǹtí bá ní tó bá dìrọ̀, tó bá ṣe díẹ̀ sí láàárọ̀ lọ́jà àmàlà tán, tó bá di lọ́sàn-án já ṣeré lọ. Àǹtí bá gbé lẹ́yìn, òun mú wọ ṣọ́ọ̀bù, ó ra jíǹsì mẹ́rin, ó ra ṣẹ́ẹ̀tì mẹ́rin. Kíní yìí ó ní ọmọ rísìn tí mo fi ó ní ká àti ẹ̀ lọ́wọ́ àánú ká ọmọ rísìn tí mo fi ra gbogbo àwọn nǹkan tí mo ọmọ jìnmí bó ṣe jìnmí lálẹ́ àná ni o. Àǹtí ẹ̀ fi yún un lẹ̀, tẹ́ ẹ bá ní mọ́ ṣiṣẹ́ mọ́ ìyún gan ti tó. Èló lọ fẹ́ mọ̀ gbà ń bi iṣẹ́ ẹ mọ̀ gbà ọkọ ọmọ ṣiṣẹ́ lábẹ́ mi. Ẹ̀ àǹtí ẹ dàmọ̀ ẹ sì kí wà ní London, níbo wọ́n ti ń rí ewé àtegbò ní London? Ẹnikẹ́ni nítorí pé Nàìjíríà mo ti ra nǹkan mi tí mo gbé jù nínú ẹrù nígbà mo kọ́kọ́ wálé ní nǹkan bíi 3 years ago ẹni mo ti rà á. Kábíyèsí Ọlọ́run, ọmọ bá bẹ̀rẹ̀ sí ní jìn.
Ẹni rárá tára rẹ̀ ò ṣe déédéé. Pinnu tó pé ọ̀rẹ́ ara tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin ló lè lò ó. Ọ̀sọ́kùnrin sóbìnrin dòpépé. Benetton cleanser atẹ́jẹsẹ̀ maradan bíi kóròsìn. Benetton cleanser kìkìdé gbòógì tí ò lọ́tínú la fi ṣe. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn jákèjádò ilẹ̀ Nàìjíríà. A sì ń wá alágbàtà fún Benetton cleanser. Pé nọ́mbà kò demand 0034051533, 08034051533. Iléeṣẹ́ Ẹ̀mí One Naturalist Care ló ṣe Benetton cleanser. Òun láyé tún lò.
Ní First Global Travels pẹ̀tọ́ ìrìn àjò sí Dubai dé o, ó ṣàròtọ̀.
Bẹ́ẹ̀ ni o, United Arab Emirates ń dùn yọ̀gbàyọ̀gbà lójoojúmọ́ ni. Ní First Global Travels ló yẹ bá a ṣe. Mr. Ray Uncle Kata, Damilọ́lá Òní àti Yusuf Olóòtú àjọ lọ ni. Ní Thursday, May 14 la máa gbéra. A dẹ̀ máa padà ní Wednesday, May 20 ọdún yìí. 7 days 6 nights full business transaction àti bá òsì jayerura, hotel accommodation pẹ̀lú breakfast, Dubai city tour, dinner party lórí omi pẹ̀lú àwọn olórin tá a jọ lọ, desert safari cruise, àtúnjọ máa wọnú Burj Khalifa pẹ̀lú gbogbo eléyìí, ticket pẹ̀lú a month visa àti travel insurance ní o. Shared room pẹ̀lẹ́ nìkan ní ₦600,000, single room ní ₦700,000. Ẹ tètè kàn sí ọ́fíìsì ní Vox Global Travels báyìí. Ó wà nọ́mbà 3B, Yemto Plaza, beside Elewure Mosque, off Akala Express, Olúyọ̀lé Extension, Ìbàdàn. Telephone 08034495240. Nivos Global Travels, Dubai yá.
He's taking me to higher level. Ẹ̀yin ọmọ Ọlọ́run o. Jésù ẹni tó ń ṣiṣẹ́ agbára. Látọwọ́ Apostle SMO Mustapha JP Bàbá Ṣẹ́bí Ọba. Ó fẹ́ ṣiṣẹ́ ìyanu, ìtúsílẹ̀, ìgbéga, ọ̀nà àbáyọ lọ́sẹ̀ eléyìí o. Ìwọ náà wà nírìírí iṣẹ́ agbára ẹ̀ lọ́jọ́ Sunday. Nínú ìsìn ológo. Láago 8 òwúrọ̀ sí 11:30. Wá wo bí Ọlọ́run ṣe ń tú àwọn èèyàn rẹ̀ lẹ̀. Ọjọ́ Wednesday ní ìpàdé ẹ̀dùn àbájẹ̀mú yẹn. Agbára láti ṣe bí ọba. Aago 9 òwúrọ̀ sí 12 ni. Ọ̀pọ̀ àwọn èèyàn tí ìrètí ti pín fún ní àṣẹ ti balẹ̀ o. Wọ́n ti ń dáre rẹ̀ ṣe ní gbogbo ọ̀nà. Àti nínú ìṣòro lọ́jọ́ Friday. Bẹ̀rẹ̀ láago 11 àṣálẹ́. Ọ̀pọ̀ wòlíì májẹ̀mú àti àwọn olórí ẹ̀mí ló máa ń pẹ̀lú Apostle SMO Mustapha JB. Bàbá ṣe bí ọba ṣiṣẹ́ ìránṣẹ́ o. Má jẹ́ kí iṣẹ́ mi àti ìyanu tọ̀sẹ̀ yóò fowó náà rú. Darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run nínú ìjọ Seed of Christ Golden Church International. Láti ọ̀rẹ́ méjì express tàbí Airport Road. Ẹ sọ fún ọlọ́kadà pé ọjà Orísun bá nílẹ̀ lọ níbi òbí. Ẹ sọ̀kalẹ̀ ní ṣẹ́bí ọba bus stop. Àṣẹ àtàgbàdà tó máa mú ọjà bí ọba. Ó máa bàlẹ́ ọ lórúkọ Jésù.
Ẹ jẹ́ àjọ yòǹbó ànábì. Ìjọba Saudi ti gbé ìgbésẹ̀ tó gbẹngbẹ́n báyìí tí ó mú kíkó mẹ́sẹ̀ ó yọ. Àwọn àfọ̀mọ́jáni sírò nàjà ní tẹ̀mọ́ àgbèrò alálàájì àti umura. Tó lu ìgboro pa báyìí. Ẹ má kówó fẹ́ni tí o tó ń tó ń pẹ́rẹ́. Ilé-iṣẹ́ Muslim Travels and Tours lárí fọwọ́. Ìtọ́jú tó péye tó gáyàtà fún gbogbo alálàájì àtàlálàájà. Wọ́n tó ń fúnni láǹfààní sọ díẹ̀díẹ̀. Wọ́n ti ń bàbọ̀ ọjọ́ pẹ́ o. Ẹ ò lè kábàámọ̀ pẹ́ bá wọn lọ sí àjà àti umura. Ẹ tètè máa bọ̀ wá gba fọ́ọ̀mù nílé iṣẹ́ wọn báyìí. Tó wà ní Arisap filling station, Sẹ̀lẹ̀ bus stop, Ìyànà Church, Ìbàdàn. Telephone 08099418343 tàbí 08157356585. Muslim Travels and Tours. Iṣẹ́ alálàájì yé wọn jù lérò wọn ṣe ń pọ̀ lọ́dọọdún o. Gbogbo èèyàn ló ti mọ̀ bẹ́ẹ̀.
Muslim Travels and Tours, Àràfà lálọ́bọ̀ ní tiwa.
Kí ni tẹ gbé wálé yìí? Ẹ dákun, kí lẹ pó kọ rẹ̀ nà?
Extra large meal ni wọ́n ń pè é. Ọ̀dọ̀ àkànfẹ́ mo ti jẹ́ ní Sunday, mo wá ní ojú ebi ó ti rà fún mi.
Ó mọ̀ dáa pọ̀ o, ó ṣe fẹ́lẹ́ bí etí, ló tún funfun pin, bẹ́ẹ̀ ló ń lọ lọ́fun tìrín.
Mo ti rí nu extra large meal. Kò sí ọbẹ̀ tẹ́ ṣe títí ọ̀bá lọ. Rírò lórí iná ni kì í ṣe gúngún. Ẹ gbà pé oúnjẹ jọ oúnjẹ lọ. Bí iyán lórí tó bá kalẹ̀ tán, ìwádìí ìjìnlẹ̀ ọlọ́dún 7 ni wọ́n fi gbé e jáde pẹ̀lú ẹ̀rọ ìgbàlódé. Ìrẹsì àtọ̀gẹ̀dẹ̀ ni wọ́n fi ṣe níyẹ̀fun. Èyíkéyìí ọbẹ̀ tẹ́ bá ro extra large meal tì, tààrà ní lọ lọ́fun láì kọsẹ̀. Extra large meal ń ṣara lóore, kì í wúwo lára. Látìgbà tí mo ti ń jẹ, lára mi ti ń yá gágá. Extra large. Rẹ ẹ pè 09049764191 tàbí 09090938485.
Ẹ mọ́ bí. Máa lẹ́wọ̀n ní oko àlámọ̀ ni wọ́n ti pàmọ̀tẹ́kùn ń jẹta. Àṣà àlámọ̀ wo àlámọ̀ ọlá akéwòtọ́ dáko síbẹ̀ wọn. Tóṣù 6 ó ti wọ àǹtí lára. Fódìdí oṣù 6 kò jẹ́ ó ṣiṣẹ́, ó sàn ń ra sọra gbogbo nǹkan sí i lọ́rùn ni. Ibi tóun ó kù sí lòun wá, òun ò lè lọ Nàìjíríà. Ohun tó ọba mọ tá à ń lọ sí Nàìjíríà, inú rẹ̀ ó dùn, ó jójójó, ó yọ̀yọ̀. Kí là ń lọ ṣe mọ̀ ni à ń lọ ṣe márèèjì ní Nàìjíríà. Mo ti pè wọ́n, wọ́n ti bá wa búùkù ẹ̀. Ẹ́ à ṣe márèèjì sáàdì Ìbàdàn ní àdé Ìbàdàn o, Èkó là á ti ṣe là á ṣe padà. A bá lọ síbi jọ́ 6 àti padà. Àwọn òní ọ̀wà wá bí Maria àti rẹ́ǹtì àwọn èèyàn tí ó jókòó kódà.
Jẹkújẹ, ẹ máa sọ oúnjẹ yín lẹ́ni o. Dídé tí wọ́n dé gbàrà, wọ́n sọ̀kalẹ̀ ní airport báyìí, òtẹ́ẹ̀lì tí wọ́n darí sí, ọkùnrin kan bá wábẹ̀ lọ́wọ́ jàlámíà. Àsáàfà sìstánì ọmọkùnrin ọ̀hún mú lọ́wọ́ báyìí. Òtẹ́ẹ̀lì tí wọ́n gbà ní nígbà wọ́n ń bọ̀, wọ́n ti rò fọ́, wọ́n ti ṣe gbogbo ọbẹ̀ lọ́wọ́. Ọlọ́mọ yọ wá lọ́wọ́ ẹni tá a sọ ti ń sọ ẹni. Àṣé àǹtí ti ránṣẹ́ sílé, ó ti ṣe gbogbo nǹkan léètò àfúnjẹ tó gá yàtà tó dájú kí wọ́n tó lọ bí márèèjì. Wọ́n mú wá fàǹtí lóòtẹ́ẹ̀lì. Àǹtí bá gbé kínní ọbẹ̀ tó gbé wá láti London. Ó ti wá rọ̀ ní a bá da gbogbo nǹkan ọpin méjì, òpin méjì, ọfà fúnjẹ tó tààrà, ó fi sí tí dáàmú kálímọ́jù kálí. Ẹ dákun ẹ̀yin àfa, ẹ má bínú, ọ́fíìsì yìí mọ̀ ń dọ́gbọ́n tọ́ bọ̀. Kálímọ́nù jùjù nínú àbíbò lẹ́sìn. Ọba gbà sí i gbà.
Ẹ̀yà fèyí kẹfì ṣàríkọ́gbọ́n.
Bọ́mọ ṣe wọ́ tiẹ̀ nu.
Bó bá ráyé.
Ọba ọmọ títí ń ronú pé àǹtí èmi ọkọ̀ fẹ̀rẹ̀ délé o. Ó ti mọ̀ pé bọ́bá yìí lọ ilé kí wọ́n tó lọ ṣe márèèjì, àwọn èèyàn ó yí lọ́kàn padà. Ó ti nù ní kálí kó tó di wípé wọ́n lọ ṣe márèèjì. Ó di gbọ́n wọ́n bá gbà kó yìí lọ, wọ́n ṣe márèèjì, wọ́n kò ká bọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́mọ gbàǹtì òkè kò kúkú lè dáǹtì gbé ọkàn mánéèjì ẹ̀ náà ni wọ́n fẹ́ẹ́ fìdí jálẹ̀ níbi títí ń gbé àǹtí tí ló ra kóòtù náà lọ́ra aṣọ gbéyàwó tó ṣe gbogbo ọkọ̀ pàdé wọn lẹ́kọ̀ọ́ ní kínní ń bẹ mọ́ọ̀lù wà. Níta wípé wọ́n ṣe márèèjì táwọn ya fọ́tò, wọn ṣe gbogbo ẹ̀ tí wọ́n ó kó lọ sí ẹ́mbáàsì torí wọ́n fẹ́ tòwe ìgbélùú fún ọmọkùnrin. Ọba ní ọba fún lówó ńgbà 100,000 ní bọ́ọ̀bá lẹ́nu tó fẹ́ bùn lówó ńlé, bọ́ọ̀bá fẹ́ ṣe nǹkan kan lé, yọjú sílé mọ́jọ̀tún la lọ tó fi padà. Ó ń délé báyìí tààràtà ọ̀dọ̀ Sáàkì lọ́kọ́kọ́ gbéra lọ́lọ́.
Ojú mi jẹ́.
Sáàkì 11.
Ohun ò gbọ́dọ̀ sùn.
Ọwọ́ á wò ó lọ́sẹ̀sẹ̀ wá wò pé sóun náà lòun fẹ́ rú rẹ̀ yìí. Ọwọ́ á wo fọ́tò Sáàkì bí ìgbà pé èèyàn bá rórí àkìtàn. Bó sì di wípé ó dìsáìdì lọ́kàn rẹ̀ nù pé òun ti àráìfò, òun ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó fún gbogbo aráalé lówó. Àwọn aráalé àhà kí ló ń wá ni ẹ mọ̀ pé wọ́n máa béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ tọ́ lọ ìlú èbó tí ò tí ì josù 6 lọ tó lóun ọmọ gbọ́hùn tó sì ti darí dé. Kí ló dé? Kí ló dé tí ẹ gbé ọ wá ni? Kí ló ń wá? Olóhùn tóun padà lọ́túnla. Páálí ìhun nìyí, pásípọ̀tì ìhun ní ọdún 2 ló wà ńbẹ̀, òun ò gbé òun wá o. Òtẹ́ẹ̀lì ló ń dé sí lẹ́kọ̀ọ́ lọ́lọ́kadà. Egbòogi sẹ́pẹ̀ yẹn ọba tún rà á. Bí wọ́n ṣe padà London yóò ní ọba. Kì rẹ̀ pọ̀ torí n tó fi n tó gbé ó gbé wọ̀n n táwọn wí gbogbo nǹkan náà ni ọmọ yẹn ó gbé wéètì. Wéètì ń sì wúlò fún. Àrí Monday, Wednesday, Friday, weekend ńkọ́? Weekend tá a mọ̀ wà nílé, ó mú ọjọ́ kan nú ọjọ́ 2 weekend ni o. Ẹ̀sìkìsì mọ̀ ẹ jẹ́ mọ́ fi weekend sinmi. Weekend wo ló fi sinmi? Monday, Wednesday, Friday, Sunday. Bọ́ọ̀ bá ti lè mú báwọn, ọ̀ wá bì kan tó ọmọ gbé o. Ọba sọ ọmọ yìí di ẹrú.
Gbogbo ntọ́mọ ń ṣe bí ẹni pé n tó tinú rẹ̀ wá tó dùn mọ́nú ló pè é, láì mọ̀ wípé kò dùn mọ́ òun nú. Kábíyèsí Olódùmarè, kí obìnrin ó lo gbogbo á lo gbogbo àwọ̀tẹ́lẹ̀ ní sinmi nǹkan kan ní kó sì kó dìjọ. Ẹ mọ àwọn aráàlú èbó tòní, wọn ò ní lo, wọn á máa lo méjì lójúmọ́ ńgbà míì, yóò sì díjọ, yóò pọ̀, yóò kó fún un. Ẹ dákun, ọwọ́ ni ọbọ̀ ń fi fọ́ àwọn kìíní wà very expensive jọ o, wọn kò nù washing machine ni o. Ṣùgbọ́n káyọ̀ tó dé, káwa ó tó dé, ṣé bẹ́ẹ̀ ní washing machine lẹ́ fífọ̀ ẹ bá ń fọwọ́ fọ̀, ìwọ́n rẹ̀ fún yóò sókè ẹ̀ sínú báàfù tí wọ́n fi ń wẹ̀. Èyí ò ní ó kò sí látàárọ̀, yóò sì fọṣọ fọṣọ fọṣọ. Bọ́ ọba tún dé, yóò bá fọ mọ́tò, yóò ṣe gbogbo ẹ̀. Àǹtí wa ṣe mistake. Mistake kí làǹtí ṣe ni pé ọlọ́rẹ̀ẹ́ kan, ọ̀rẹ́ ìdá pọ̀ sí i, ọ̀rẹ́ kò rí òsùn ní gbogbo tí wọ́n ní secret láyé wọ́n máa sọ fúnra. Àǹtí á gbé sí ọ̀rẹ́ rẹ̀ létí pé òòṣà ló ń wò ó, bó ṣe ń wo Bọ́lájí, bó ṣe dùn Bọ́lájí star kékeré, òòṣà ló ń wò ní ẹ̀ẹ́n àbí torí pé orí lẹ́gẹ́lẹ́gẹ́ èyí tó gbé báàdì. Àsìgbà míì wà tóun àtàntí bá jọ wà, àǹtí ti ń record ẹ̀ tí ọmọ ṣe mọ̀ pé nínú yàrá míì kámẹ́rà ó wà ńbẹ̀ nílùú èbó bí aago tẹ́ ẹ̀ lè mọ̀. Àǹtí ti record gbogbo ẹ̀ lọ́ba play fún gbogbo bí ṣe máa ń ti bí abìjà. Ah, ọmọ yìí náà, ah, ọmọ yìí náà ló ṣe tó báyìí. Wọ́n dọ́gbọ́n rán bí ó jìnnà ni o. Wọ́n bá wo gbogbo àsáǹtì ó sùtà rẹ̀ lẹ́sẹ̀. Ẹ wádìí ẹ̀ wò, ìyàwó wà lára tí òjò fẹ́ rí family.
Bó bá ráyé, bó bá sá.
Pé àǹtí kejì gbọ́ báyìí, etí rẹ̀ náà duty wọn èyí sì síjọ́ kan náà.
Ayé Èyí mà le.
Ọ wà nílé ńjọ́ kan, ọ wà ní ibi iṣẹ́ ńjọ́ kan ní ìkejì bá pè, ọ̀rẹ́ rẹ̀ bá pè, madam bolẹ̀ ọ̀nà òun wà níbi iṣẹ́ kínní kankan kan. Ah, òun tiẹ̀ fẹ́ ṣe night di, òun fẹ́ ṣe di night lóru ni, torí pé àwọn ní àwọn hòtẹ́ẹ̀lì ní ti ń ṣiṣẹ́, àwọn láwọn guest ń bẹ̀. Wọ́n fẹ́ ṣe nǹkan kankan bíi dinner tí wọ́n máa gba time lálẹ́ ẹjọ́ yẹn. Wọ́n á ní tí ọba sofa time owó ńláńlá ni ọba lòun ó dùn. Ó ṣe pé lọ́nu ọlọ́ba ń bi iṣẹ́, ah, iṣẹ́ yìí mọ̀ gbóná. Wí kò ń bẹ̀ tó kò ń bẹ̀ báyìí, ọ̀tẹ̀ náà lọ ilé wọn ni. Ọba tí aago gbọ́nrán gbọ́nrán gbọ́nrán.
Ẹ wá fèyí kẹ́ fi ṣàríkọ́gbọ́n.
Kò sọ fọ́ọ̀rẹ́ rẹ̀ pé òun lọ ilé o.
Ayé gbẹ̀gẹ́ o, ará mi ẹ fura.
Àǹtí ìbọ́bá wà ń bi iṣẹ́, wákàtí kọ̀ọ̀kan ní máa pe ọmọ ẹ̀ nílé. Ẹ̀ lóo, sóò ti jẹun? Níbo lọ wà? Sóò sùn ni? Sóò ṣe gbá? Lọ́wọ́ á pè sásìkò tí ọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ sá tẹ ring gbọ́nránrán, lọ́ba yọjú lójú window òun ní ìyẹn dẹ̀ ti fún un ní £20, ó ti bún £20 tí wọ́n ya orí queen sí, ó fi pamọ́ ni, kò á lè gbàgbé ojú woman yẹn. Ọba sílẹ̀kùn fún un, àǹtí ti lọ bí iṣẹ́, wọ́n ti lọ bí iṣẹ́ látàárọ̀. Ẹ mọ̀ mọ̀ pé yóò ti lọ bí iṣẹ́, sílẹ̀kùn mú ní wá bẹ́ẹ̀ sí. Fún àǹtí tí ń bẹ̀ ń bí iṣẹ́ pé ọ̀rẹ́ rẹ̀ wà ń bí, ọba juwọ́ sí ọsọ ẹnu bá sọwọ́ gbẹnu báyìí pé kọ́mọ̀ sọ nǹkan kan o, kọ́mọ̀ sọ nǹkan kan o. Bóun náà sì bẹ̀rẹ̀ sí ní jẹ mọ́sà rẹ̀ létí etí nu, èyí tí wọ́n gbé ọkà bíi tó ò rí nǹkan kan tí à ń jọ yìí, £100 làǹtí nǹkan kọ́ bùn. Ah, àǹtí èmi ọ̀ sáfíìsì yín o, gbogbo tẹ́ ẹ̀ ṣe èmi ò gbọ́ yégbé o. Ọkàn bọ́nú fíríjì ni ọkàn lọ gbé, ṣe é mọ̀ pé ó ti tà sí. Àǹtí ń pariwo tí àwọn ará orí òkè fi ń sọ̀kalẹ̀ tí wọ́n wá ń gbá lẹ́ẹ̀kùn, ṣé pé kò ṣé ò sí trouble? Ó ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan sáà pè yín o. Ó sì wá mọ́ àǹtí kejì lánàá, wọ́n bá jọ ń ṣe ní ìjọ àwọn ọjọ́ tó yọ ọ́ lẹ̀ lọ́jọ́ tí àǹtí ọjọ́ off tiẹ̀ yẹn ṣe pé Monday, Wednesday, Friday and Sunday ló fi ilẹ̀ fáǹtì. Àwọn ọjọ́ àárín lọ́ba kì í bọ̀. Ṣe mọ̀ pé iṣẹ́ ni kinní kan ṣe kú. Ah, time ti lọ. Bẹ́ẹ̀ yẹn bá ń ṣe yùnkínyùnkín, ó lè kàn nínú yọ̀.
Kí ni ká ti pè yín náà?
Bẹ́ẹ̀ yẹn bá ń ṣe yùnkínyùnkín, ó lè kàn nínú yọ̀. Mo lè fò yín, mo lè fò ọ̀hún ní mú kí olóńgìní ọjà lu náà tí. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe double service papọ̀. Táǹtí ò sì mọ̀ torí roster ń bẹ lọ́wọ́ ẹ̀yin ọ̀rẹ́, ó ti mọ táìmù tọ́rẹ̀ ọ wà nílé, ó ti mọ táìmù tí ò ní. Ó tiẹ̀ wá ń jọ́ kan tó jẹ́ pọ́lọ́n lọ yọ lọ́ba rí mọ́tò ń tà. Ara bí ò tí ì lọ bíṣẹ́ lọ́ba pè pé kí ló dé? Owó mo ti pè wọ́n jàre, mo lọ fẹ́ rẹ̀ mí díẹ̀, mo ní mò ń lọ kílíníìkì. Náà bá bẹ̀rẹ̀, ọba yà yí mọ́tò tiẹ̀, ọba ìwọ mọ́tò tiẹ̀, ọba lọ. Kò sí bó ṣe lè wọlé, yóò rí mọ́tò màdáàmù níta. Sáàtìrí wá tú àbí òtú, kí ló padà ṣẹlẹ̀? Ẹni tí wọ́n ti fún láfúnjẹ o. Ojú kòkòrò tẹ́ ẹ rí wọn ní ẹ̀yìn ojú kòkòrò ó ní bolóbó lówó rẹ̀ dé, ó lóun ọba dé pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ sàárè. Ó ti wá máa ṣe, ó ti máa ṣe. Àǹtí á rí i pé kínní ní agbára pọ̀ jù, òun ó kúkú gbé wá sọ́dọ̀ òun kọ́mọ̀dọ̀ òun lọ́ba dráìfù máa wálé òun, torí àǹtí lè pè ọ́ kó ọmọ pò ṣeré jáde.
Gbẹ̀gẹ́ o, ara mi ẹ̀ fún.
Tó bá ti di pé lásìkò wọ́n mọ̀ pè ọ́, ọmọ wa bá wọn.
Ọgbẹ́ n ò gbọ́dọ̀ ro.
Ẹ̀yin kọ́ yìí.
Ojú mi ń jẹkún o.
Ẹ máa lọ bá àǹtí kejì, ẹ máa lọ ilé rẹ̀ níjọ́ tó bá fírì láwọn ọjọ́ tàǹtí tìyín bá ti lọ bí iṣẹ́. Ẹ̀yìn àgbóhun yóò sì mú kó tó kù ńlé, ó mísì àgbo méjèèjì mọ́ra wọn, ó ń rọ tí sí i padà. Tọ́ba ti àmú tọ́ba òun ọdọọdọ àǹtí làǹtí náà bá tún po tíì fún, láì mọ̀ wípé òun kan róró ń rù nínú tíì tó pò fún. Òtútù tí ń sọ̀kalẹ̀ díẹ̀díẹ̀ nígbà ó po tíì, ó fi àwọn nǹkan tí ìmọ̀ dàyàn láàmú sínú ẹ̀. Níta àwọn òyọ irun tí mo nú àgbo tábúlẹ̀tì rẹ̀ ọ̀sọ́nù tíì ó gbé fún un. Ó ṣe di gararara nù. Èyí ò ní wọ́n ń ṣe lọ. Ọ̀sẹ̀ kìíní sẹ̀ kejì yóò dìde pé kóun ẹ̀ ọ̀ǹtẹ́tí lẹ̀ pọ̀ gbogbo gbọ́kúgbọ́ tó máa fẹ́ gbọ́ náà. Kóun ó dìde lọ tọ́ílẹ̀tì, lẹ́sẹ̀ rẹ̀ yọ̀ bẹ̀rẹ̀, ó di gbàá nílẹ̀ lónìí. Àǹtí, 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 ọ̀bàrà ẹsẹ̀ àgámú ni gbogbo ilé ń pò yìí lójú ẹ̀.